Aya igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣojú aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Tamunominini Mákindé ni ó gbóríyìn fún àwọn obìnrin fún ipa tí wọ́n ń kó ní inú ilé àti fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàlàyé síwájú wípé àkókò yìí jẹ́ àkókò tí wọ́n ń yọ̀ pẹ̀lú wọn láti jẹ́ kí àwọn ohun tí wọ́n fún wọn tún lè ràn wọ́n lẹ́rù, pàápàá nídìí bí ètò ọrọ̀ ajé ṣe rí.
Àwa obìnrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àsìkò tó yẹ ká fi ìfẹ́ hàn síra wa, ká fi hàn sí ẹbí, ká fi hàn sí ará, ká fi hàn sí ará àdúgbò. Then àsìkò yìí ló yẹ ká appreciate ìjọba tó wà lórí èdè yìí, torí wọ́n ṣe bẹbẹ, wọ́n ń ṣe yàyà mẹ́fà, gudugudu méje fún wa, wọ́n ń tọ́jú àwa obìnrin.
Lára àwọn ohun tí wọ́n fún wọn ni a ti rí àpò ìrẹsì, òróró àti ẹ̀bùn owó, tí àwọn tí wọ́n sì gba ẹ̀bùn yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba fún èyí tí ó ṣe fún wọn yìí.
A gbàdúrà pé lórúkọ Olúwa, Olúwa yóò dùn àwọn náà nínú, Olúwa yóò sì pèsè fún àìní tiwọn náà.
Àwọn obìnrin náà ni wọ́n wá káàkiri láti ìjọba ìbílẹ̀ 33 èyí tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.